Bá a ṣe ń lọ́jú Olúbàdàn ni pé bí àwọn afọbajẹ tí wọ́n bá jókòó pé ẹni báyìí ni Olúbàdàn kan, tí wọ́n dẹ̀ ti jẹ́, wọ́n ó kọ̀wé sí gómìnà pé àjèjì lágbájá jẹ Olúbàdàn o, ẹ bá fọwọ́ sí o. Tí wọ́n bá kọ̀wé yìí bá wọn, Olúbàdàn, gómìnà fọwọ́ sí. Tó bá dẹ̀ fọwọ́ sí, á dájọ́ pa pé ìjọba ìlànà máa jẹ Olúbàdàn, torí pé àmọ́ pé ńjọ́ náà gómìnà náà gbọ́dọ̀ wà níbẹ̀ tó gbé àpò tó gbà pa àṣẹ fún, tó dẹ̀ gbé ìwé ẹ̀rí fún un. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ la ti máa ń jọba. Bá a ṣe máa ń jọba ni pé Olúwo ló máa fi Olúbàdàn jẹ.
Aláròye máa wí o.
Bá a ṣe ń lọ́jú Olúbàdàn ni pé bí àwọn afọbajẹ tí wọ́n bá jókòó pé ẹni báyìí ni Olúbàdàn kan, tí wọ́n dẹ̀ ti jẹ́, wọ́n ó kọ̀wé sí gómìnà pé àjèjì lágbájá jẹ Olúbàdàn o, ẹ bá fọwọ́ sí o. Tí wọ́n bá kọ̀wé yìí bá wọn, Olúbàdàn, gómìnà fọwọ́ sí. Tó bá dẹ̀ fọwọ́ sí, á dájọ́ pa pé ìjọba ìlànà máa jẹ Olúbàdàn, torí pé àmọ́ pé ńjọ́ náà gómìnà náà gbọ́dọ̀ wà níbẹ̀ tó gbé àpò tó gbà pa àṣẹ fún, tó dẹ̀ gbé ìwé ẹ̀rí fún un. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ la ti máa ń jọba. Bá a ṣe máa ń jọba ni pé Olúwo ló máa fi Olúbàdàn jẹ. Olúbàdàn ó lọ sí pẹ̀bí, gbogbo yín báwọn láàrin ara wọn ni. Nígbà tó bá jáde ń pẹ̀bí, yóò jáde, Olúbàdàn ó dọ̀bálẹ̀ fún gbogbo ìlú. Gbogbo ohun tó yẹ kí Olúbàdàn ṣe, wọ́n ṣe. Yóò dọ̀bálẹ̀ fún ìlú, yóò ṣe igbá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìgbà oyin ló máa ń ṣí, torí pé Ọlọ́run ló máa ń fọba Ìbàdàn jẹ. Ọlọ́run ló máa ń fọba Ìbàdàn jẹ. Tí ò bá ní ṣe Ìbàdàn láǹfààní, Ọlọ́run ní fi jọba. So nígbà tó bá ṣe èyí bá tán, yóò wá fi Olúwo wá fi ewé hàn gbogbo wa pé tọ ewé oyè ní o, lágbájá di Olúbàdàn lónìí o. Yóò fi ewé àkókò há lórí. Tó ń gbà yẹn ló ti di Olúbàdàn. Nígbà tí ó dẹ̀ yìí pé ní 1970 70 la bẹ̀rẹ̀ sí gbadé, 76 àbí?
76.
La bẹ̀rẹ̀ sí gbadé. Wọ́n ti sọ pé àwọn kan náà máa gbadé sọ́dọ̀. Ilé ọ̀sẹ̀ 2 la ti máa ń jáde. So Olúbàdàn ó wọlé bẹ̀ lọ, yóò bá wọn tí wọ́n máa fadé, tí wọ́n máa gbadé fún un bẹ́ẹ̀. So tó bá gbadé tán, yóò jáde, wọ́n ṣe kábíyèsí o, yóò wá lọ sí Mápó, níbi tí gómìnà náà ti máa jókòó, tí gbogbo wọn ti máa jókòó láti gbé ọ̀pá àṣẹ fún, láti gbé ìwé ẹ̀rí fún. Olúbàdàn, gómìnà kan ló ń fi Olúbàdàn jẹ. Nítorí wà fún gómìnà ní pé kí yóò sọ pé ẹ tẹ èèyàn yìí o, ó kájú ẹ̀. Mo dẹ̀ gbọ́ pé gómìnà sọ ń jò ní pé gbogbo nǹkan tí ó yẹ kí àwọn afọbajẹ ṣe la ṣe, gbogbo ọ̀nà tó yẹ ká gbé tọ̀ la tọ̀. A dẹ̀ ti gbà pé òun dẹ̀ gba níta sọ wọlé. Bí wọ́n sọ fún wa pẹ̀lú ìbọn ni pé òun ti approve ẹ̀. Ṣùgbọ́n ó sọ pé nígbà tí ara Olúbàdàn bá yá ló máa tó gbé ọ̀pá àṣẹ fún un. So lọ́dọ̀ tèmi o, kò sí nǹkan kan tí ó mú bàbá. Torí bàbá, ọdún mélòó ni bàbá? Ó ń lọ bí 90 ọdún. Bàbá tó ti bẹ̀rẹ̀ láti máa joyè láti 1983.
41 years.
Ọdún 41 ni bàbá ti bẹ̀rẹ̀ sí í joyè. Ṣé ọmọ 90 ọdún ó lè sáré bí ọmọ 50 ọdún bí o?
Wọ́n lè sáré tó wọ́n wọ́n tajà.
So èmi lọ́dọ̀ tèmi o, ara bàbá yà o.
Tí mi rò pé ó wà ní pé àgbà ti dé sí bàbá. Ẹni tó bá máa tò sórí ìlà fún 40 ọdún, ṣé kò yẹ ká gbà òde sí náà ni? Ó sátò di mọ́gàjì, ó sà ní iye ọdún tó kọ́kọ́ jẹ nílé wọn. Mọ́gàjì ilé wọn ló jẹ́ o. Kó tó jẹ mọ́gàjì kò ń ṣe wọn, ayé ìsìn la máa ń rò pé ó lè bà ní àǹfààní láti jẹ Olúbàdàn. A máa ń fọ ọmọ kékeré jẹ Olúbàdàn. Nígbà yẹn àti fọ ọmọ kékeré jẹ Olúbàdàn, àti fi jẹ mọ́gàjì o. Tó ń sìn, àwọn èèyàn ń rò pé gbogbo ẹ̀ náà kó lè ká àǹfààní lè bá wà fún láti dàgbà. Ṣùgbọ́n Ọlọ́run ní máa fọ́ bá jẹ o. Ọdún tí ẹ̀dẹ̀ máa lò ń bẹ, Ọlọ́run ló máa o. Torí pé ẹni tó jẹ, ẹni tó kéré jù tó jọba, ó ní kó bí owó. Ó jọba ní ọmọ kò tí ì tó 60 ọdún tó fi jọba. Ó sì lò oṣù 6. Bàbá Àsáǹkẹ́, nígbà tí ó bàbá kó dàbí bàbá dọ̀bálẹ̀, ó lọ ọdún 11 o. Bàbá Lànà,
93.
Ọdún 93 ló jọba o, ó sì lọ́dún 8. Ọlọ́run ló máa ń yàtọ̀ ń kẹ́kọ̀ọ́ òkú. Ṣùgbọ́n àṣà Ìbàdàn ni pé bá a ṣe máa ń tún nǹkan wa nù. Bọ́ba kan ọ̀dẹ̀ kú, ẹlòmíì ò lè jẹ. Ọlọ́run ló dẹ̀ mẹ́ tó máa jọba, torí pé a ti rí yóò ní náà. Nígbà tí bàbá Omíyalé àti bàbá Kúyẹ̀ tí wọ́n wà wájú Adétúnjì, àárín ọ̀sẹ̀ kan náà ló lóun kó àwọn méjì kúrò lẹ́nu. Ìyẹn fi hàn pé Ọlọ́run ní fọba jẹ. Èmi dẹ̀ gbà pé pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, á jọba.
Kí wọ́n á ní wàá fún gómìnà, torí ìgbàgbọ́ àwọn èèyàn ni pé gómìnà máa kéde pé ọjọ́ báyìí la máa bẹ̀rẹ̀ ètò àti fi ọba jẹ níjọ́ tí wọ́n ṣe òkú ọba Balógun. Ṣùgbọ́n wọ́n ṣàtọ̀ sọ pé nígbà tá a bá tó gbádùn náà.
Mo sọ fún yín pé èèyàn ẹni tí ò bá sí ìjọba kò ní ọgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ níjọba. Ó lè jẹ́ pé gómìnà ní àǹfààní láti mọ àárẹ̀ tó wà lára kábíyèsí tí ó hàn sáwa o. Ó lè ní àǹfààní láti mọ àárẹ̀ tó sọ pé ìjọba ni, ó lè láǹfààní láti rí àwọn tó láti rán àwọn dókítà kan lọ wo kábíyèsí wò pé sára rẹ̀ yá, sára rẹ̀ ò yá, kan lọ sọ fún sára rẹ̀ ò yá. Ó dẹ̀ lè láǹfààní láti rí rẹ́kọ̀dù àkọsílẹ̀ nípa kábíyèsí lórí àárẹ̀ rẹ̀. Ó sì ṣe ẹ̀sán pé ayé ìsìn, ayé kọ̀ǹpútà ni tí wọ́n ń pè ní artificial intelligence. Ó lè ní àǹfààní láti lò ó láti fi mọ nǹkan tó ń bàbá. Èmi ò mọ nǹkan tó wà ńbẹ̀ o, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, ibi kábíyèsí náà dẹ̀ sọ padà ń yá, ó ṣàjáde níjó ní ó lọ sí ààfin, ó lọ wọ ààfin wò, ó dẹ̀ kí gbogbo èèyàn, ó dẹ̀ ṣàdúrà, ó sì ṣe gbogbo ẹ̀, gbogbo èèyàn náà gbọ́ dẹ̀ gbọ́.
Ó sì gòkè.
Ó gòkè, ó sọ̀kalẹ̀. Iṣẹ́ wo ni a fẹ́ kí kábíyèsí tó ṣe? Kò ń sàn ṣe pé kábíyèsí ò sáyìn lági, kò dẹ̀ ní fòkúta. Ní tó kàn mí ni pé bí owó tá à ń gbà lóye tó ná. Ibi ayé náà la wà. Níjọ́ £60 ní salary, which was ₦120 salary graduate. Nígbà tí mi náà bẹ̀rẹ̀ iṣẹ́, I happen to be very lucky. My own salary was £125 a month, which is ₦250,000 a month. So how do we get to where we are? Ah, n tí mo sọ ni pé nígbà tá a wà níléèwé, àwọn olùkọ́ wa tí wọ́n bá gboyè ní yunifásitì, £60 ni a máa ń gbà lóṣù. Ó sì tó wọn ná. Wọ́n rán ọmọ wọn lọ sí yunifásitì, wọ́n rán ọmọ wọn lọ sí iléèwé gíga, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n kódà wọ́n ra mọ́tò pẹ̀lú owó tí wọ́n ń gbà gbà náà. Ó tó wọn náà. Tó kí pé bó bá ṣe pọ̀ tó ló wúlò fún wa bí nítorí owó náà bá lè rà. Kí ni £60 ìgbà náà lè rà lónìí? 100 náírà.
Kí ló lè rà lónìí? Bóyá ó lè má lè ra àpẹẹrẹ tòmátì kan ọjà. So níta máa kọ́ kúrò ni pé báwo ni àwọn òṣìṣẹ́ àtàwọn oníṣẹ́, báwo ni a ṣe ṣe láàrin ara tó jẹ́ pé àwọn tí wọ́n sanwó náà sáà mẹ́fà, àwọn tó ń níṣẹ́ ní máa sanwó. Tí ò bá pé wọn, wọn ò kẹgbẹ́ àwọn máa lọ. Òṣìṣẹ́ àti oníṣẹ́, ó gbọ́dọ̀ pa àwọn méjèèjì. Tí ò bá kó òṣìṣẹ́, ó lè fi iṣẹ́ rẹ̀ lẹ̀. Tí ò bá kó oníṣẹ́, ó lè kó gbálé. So àwọn méjèèjì wọn sọ nǹkan nù. Nítorí wà níbẹ̀ ni pé iye tí àwọn òṣìṣẹ́ bá lè san, tí àwọn oníṣẹ́ bá lè san, àti owó tí àti iye tó òṣìṣẹ́ gbọ́dọ̀ gbà, wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ fún wa ni pé kò ní pa àwọn kan lára. Tó bá pa wọn lára, wọn kò gba wọn lé àwọn òṣìṣẹ́ náà ní iṣẹ́ ṣe mọ́. Nítorí náà aláti bẹ̀ òǹkálùkù náà ni pé òǹkálùkù wo nǹkan tó yá tá a lè ṣe. Torí pé nígbà pé ètò à ń lọ yìí báyìí, gẹ́gẹ́ bí ìmáàmù ṣe sọ, Ọlọ́run dán wa wò ni. Ọlọ́run ṣe pé lẹ́yìn àdánwò ìdẹ̀ra ń bọ̀. Èmi gbà pé ìdẹ̀ra ń bọ̀. Torí pé kí ni mo fi sọ pé ìdẹ̀ra ń bọ̀ ni pé nígbà tó bá yá sìn tí gbogbo wa bá wò pé ètí a fi ń gbin fúláwà wọn ká máa gbé ewédú sí lágbàlá wa, á kò máa jẹun. Ètí a fi ń gbin fúláwà ká máa gbin tòmátì, á máa jẹun. Ó dà nígbà rẹ̀ yìí báyìí nínú ilé yìí, àrà ewébẹ̀ kankan, torí pé bí láti gbogbo ewébẹ̀ àti ewédú o, àti ilá o, àtẹ̀fọ́ o, ìta inú ilé láti gbé. Ó dà sí ìgbà pa àti gbàgbàdo bẹ̀. Ó kàn jẹ́ pé kò lè tó gbogbo wa jẹ nígbà tó fi ṣe dúró. So a máa gbàdúrà náà nígbà bá yá, ó kàlùkù wa mọ̀ pé ní tó kọ́kọ́ ṣe pàtàkì fún àjò lóúnjẹ. Torí bá a sọ pé kòtò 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 iná, àmọ́ ní àwọn míì sáà sì ń ra mọ́tò lónìí. So minimum wage kọ́ ni kíní, owó oṣù tó kéré jù kọ́ ni ó jẹ́ nǹkan tí ó ṣe ju pé tí òǹkálùkù lè fọwọ́ bọnu, òǹkálùkù lè ran ọmọ rẹ̀ nílé ìwé, òǹkálùkù lè ṣe nǹkan tó yẹ kó ṣe láyé. Tá a máa gbàdúrà náà nù, kò ń ṣe pé bó bá ti pọ̀ tó bẹ́ẹ̀ kó lọ sí máa kí àwa tá a wà láyé ní lásìkò dojì àmọ́ ẹ̀ tá à ń gbà láti gbà yẹn ní kí tó ti ń bàjẹ́ púpọ̀. Ẹlòmíì tó yẹ pé ó ń gba 60 náírà, wọ́n sọ̀dọ̀ ọ̀nà mẹ́ta, ó ń gba 160. Gbogbo nǹkan tó fà á ní gbogbo nǹkan láti bẹ̀rẹ̀ díẹ̀ níbẹ̀ tó yẹ pé àwa kan gbà pé ìjọba ológun ò dáa, torí pé wọn kì í ṣe, wọn kì í wo ìwọ̀ntúnwọ̀nsì. Ṣe nǹkan ayé gómìnà tó kọ́ sọ fún wa náà ni pé, ah, the problem of Nigeria is not money, it's how to spend it. Pé ìnira Nàìjíríà kò ń ṣe pé owó alówó mo bá ti ná lókù. Ta ló máa gbọ́ mi bá tí ò ní sọ pé ẹ máa dá jáde, nítorí tí pé ìdòjì dé nu. Láti gbà yẹn la dẹ̀ kò sí títí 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 tí láti débi tá a wà yìí báyìí. Nígbà náà ló fi dàbí ẹni pé ó pé wa láti gbé adìẹ wá láti òkèèrè bí láti máa ṣe adìẹ ń bì lọ. Nígbà tó bá ro gbogbo wàhálà tó wà sí tó dẹ̀ wípé ẹ jẹ́ ká pẹ́ ẹ̀kan lọ gbé adìẹ wá láti òkèèrè, owó wà ń bẹ̀. Kódà ńgbà yẹn náà pàápàá alẹ́ ẹran tán gbé láti Brazil tá ń tà fún wa kó rẹ̀ lè ba lọlẹ̀ náà, ṣùgbọ́n gbogbo yín máa náà àfi ń ba ọrọ̀ ajé wa jẹ́ ni. Lọ́sìn pẹ̀lú ògo Ọlọ́run, ká gbà pé Ọlọ́run ti sọ pé lẹ́yìn ìnira ìdẹ̀rùn ń bọ̀, ìdẹ̀rùn ó wà. Á rọ̀ àwọn òṣìṣẹ́ àtàwọn oníṣẹ́ pé ká ń yọ̀, ká ń jókòó, ká wo nǹkan táwọn lè ṣe tí ò fi nípa ìlú lára púpọ̀.